Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Lórí ètò Káàárọ̀ Oòjíire la ṣì wà. Ní báyìí, à ń kọjá lọ sí ìpín tá a fi kásẹ̀ ètò ńlẹ̀, ó la pè ní ìpín bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa tanná wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún àgbéyẹ̀wò àti ìjíròrò wa lónìí. Àlejò wa, olùwòye ìṣẹ̀lẹ̀ àwùjọ ni wọ́n. Alẹ́nulọ́rọ̀ sì ni wọ́n láwùjọ bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n jẹ́ olùkọ́. Bákan náà ni wọ́n jẹ́ agbẹjọ́rò. Wọ́n sì tún jẹ́ ẹni tí ó jẹ́ olóṣèlú. Bẹ́ẹ̀ ni, orúkọ àlejò wa ni Agbẹjọ́rò Ṣàráfà Òkèwọyè. Ẹ káàbọ̀ sórí ètò wa fún tòní.
Ẹ kúlé atọ́kùn.
Ẹ káàbọ̀ àlejò wa.
Ẹ kúlé atọ́kùn.
Ẹ kú ojú dídán. Ìgbà mo ẹni ẹ̀yin nìkan náà mo máa ń kí pé wọ́n kú ojú dídán, torí ìgbà gbogbo tí n bá ti rí ojú yín báyìí, mo ń sáná ni.
Àdúpẹ́, ẹ ṣeun.
Ẹ ṣeun àlejò wa.
Àwa lá máa wá, yín lá máa bá o.
Àmín.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tẹ wáyé láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí.
Àmín, ẹ pọ̀.
Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ṣe pẹ̀lú ìjọba tàbí àwọn agbanisíṣẹ́ àti àwọn òṣìṣẹ́ wọn pẹ̀lú nínú ìgbà tí wọ́n bá ti ní gbọ́nmi sí omi ò tó, tí ìyanṣẹ́lódì tàbí ìmọ́ṣẹ́lójú tó bá ti wáyé, kí ni àwọn ẹ̀tọ́ ìjọba tàbí agbanisíṣẹ́ látàrí ìyanṣẹ́lódì, tàbí kí ni ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ látàrí ìyanṣẹ́lódì, àti pé báwo ni òfin ṣe wo ìyanṣẹ́lódì àti àwọn ẹ̀tọ́ àwọn méjèèjì. Eléyìí ni àlejò wa yóò máa bá wa tanná sí lónìí, tí a pe àkòrí náà ní ẹ̀tọ́ ìjọba tàbí agbanisíṣẹ́ pẹ̀lú òṣìṣẹ́ lábẹ́ òfin lákòókò ìyanṣẹ́lódì. Ẹ kú kàlẹ̀ àlejò wa lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣé atọ́kùn.
Lákọ̀ọ́kọ́ ná, lórí ìyanṣẹ́lódì, bóyá ká kúkú bẹ̀rẹ̀ báyìí pé ǹjẹ́ òṣìṣẹ́ lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin láti mọ́ iṣẹ́ lójú?
Ẹ ṣé atọ́kùn. Wọ́n ní ìdálùú nìṣèlú.
Bẹ́ẹ̀ni.
Eégún ní gbowó òde Òṣogbo. Ẹ̀hún dẹ̀ rò pé ìlú tí ò bá ti sí òfin, ẹ̀ṣẹ̀ àti ìjìyà ò lè sí ńbẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ orílẹ̀-èdè tí a gbé kalẹ̀ ní abẹ́ òfin. Òfin ni a fi dá orílẹ̀-èdè yìí sílẹ̀. A dẹ̀ ní ìwé òfin tí ó ń ṣe atọ́nà nǹkan tá à ń ṣe. Lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà tí à ń pè ní ìwé òfin ọdún 1999 tí a ti ṣe àtúntò ẹ̀ ní abala 40, section 40, ní tí a ti ní freedom of association, ìyẹn ni pé a lẹ́tọ̀ọ́ láti darapọ̀ mọ́ ẹgbẹ́ tí ó bá wù wá.
A lè darapọ̀ mọ́ ẹgbẹ́.
Òfin yẹn gba gbogbo ọmọ Nàìjíríà láàyè láti kóra jọ ṣe ẹgbẹ́ tó bá wù wọ́n. Abẹ́ òfin yẹn náà ni àwọn àjọ òṣìṣẹ́ ti wọlé. Tó túmọ̀ sí pé ìwé òfin Nàìjíríà tó jẹ́ ìwé àpapọ̀, ó fi àyè gbà wá gẹ́gẹ́ bí òṣìṣẹ́ láti kóra jọ, láti máa béèrè fún nǹkan tí ó máa mú ìgbáyé gbádùn bá wa àti iṣẹ́ tí a ń ṣe, tí á dẹ̀ mú ìtẹ̀síwájú bá orílẹ̀-èdè wa. Bákan náà, òfin tún tẹ̀síwájú. A tún ní àwọn òfin tí mo lè pè ní òfin tí ó dìídì sọ̀rọ̀ nípa òṣìṣẹ́, tí a pè ní Trade Union Act. Ìyẹn wà. A pè kan ní Trade Dispute Act. A pè kan ní Trade Dispute Amendment Act. So oríṣiríṣi òfin bẹ́ẹ̀ ni ó wà tó tún ṣe ọ̀rí kíni wín kí ni ìbáṣepọ̀ àṣepọ̀ tó gbọ́dọ̀ wà láàrin òṣìṣẹ́ àti agbanisíṣẹ́ ní ti ìjọba àti ti aládàáni. So lákòótán atọ́kùn, òfin wà tó ṣe àgbékalẹ̀ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ gbọ́dọ̀ wà, tí wọ́n dẹ̀ gbọ́dọ̀, ìjọba gbọ́dọ̀ gbà wọ́n, wọ́n gbọ́dọ̀ recognize wọn, báwọn ni ó ṣe agbátẹrù àwọn òṣìṣẹ́, torí pé òṣìṣẹ́ kọ̀ọ̀kan ò lè máa lọ sọ́dọ̀ àwọn tó gbà á láti máa béèrè tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ̀, pàápàá tó bá jẹ́ pé nǹkan tó jẹ́ pé ó pa wọ́n pọ̀. So òfin wà tí mo dẹ̀ rò pé àtijọba àtòṣìṣẹ́ wọ́n ń tẹ̀lé.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ká tó wá mẹ́nu bà èyí tó ní ṣe pẹ̀lú aáwọ̀ tó ń wáyé ní gbogbo ìgbà. Nígbà tí aáwọ̀ bá wáyé láàárín agbanisíṣẹ́ àti òṣìṣẹ́ rẹ̀, tí ilé ẹjọ́ tó bá sọ wípé kí kálukú ó lọ dúró ní ààyè tí wọ́n wà tẹ́lẹ̀ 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 rí títí tí wọ́n ó fi yanjú ẹjọ́ ọ̀hún, ǹjẹ́ ẹ lérò pé ẹnikẹ́ni láàárín àwọn méjèèjì ó ní ààyè lábẹ́ òfin láti tàpá sí ohun tí ilé ẹjọ́ sọ?
Kò sẹ́ni náà sà.
tí ó ní ẹ̀tọ́ láti tàpá sí nǹkan tí ilé ẹjọ́ bá sọ. A máa ń sọ kíní kan wípé ẹjọ́ tó bá ti dá nílé ẹjọ́, bóyá ó tẹ́ wa lọ́rùn o àbí kò tẹ́ wa lọ́rùn, bóyá ó bójú mu o, bóyá kò bójú mu, bóyá ó tọ̀nà o, bóyá kò tọ̀nà, tí wọ́n bá ti sọ pé wọ́n dá ẹjọ́, a gbọ́dọ̀ kọ́kọ́ tẹ̀lé nǹkan tí ilé ẹjọ́ sọ kí àlàáfíà lè wà, kí rògbòdìyàn kó má sí. Àwa lẹ́tọ̀ọ́ láti lọ sí ilé ẹjọ́ tó ga jù pé n tó dá níbí rárá, a ò gbà. So ní nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé a ní ilé ẹjọ́ kan tó jẹ́ pé òfin sọ wípé àwọn nìkan ló lẹ́tọ̀ọ́ láti dá sí ọ̀rọ̀ òṣìṣẹ́ àti àwọn tó gbà wọ́n síṣẹ́. Ìyẹn là ń pè ní National Industrial Court. Àwọn nìkan ni òfin fún ní agbára pé ètò ìbáṣepọ̀, ètò rúkèrúdò, ètò pé wọ́n fẹ̀tọ́ mi dùn mí, Wọ́n yanjú aáwọ̀, ilé ẹjọ́ yìí ni a lè gbé lọ.
wọ́n yanjú aáwọ̀.
Òfin dẹ̀ gbà wá láàyè pé kó tó di pé wàhálà dé, a lẹ́tọ̀ọ́ láti lọ bá ilé ẹjọ́, ẹ gbà mí. Tí wàhálà bá dẹ̀ dé náà, a lè lọ bá wọn. So fún ìdí èyí, ilé tá a mọ̀ wípé àwa náà máa nílò ẹ̀ lọ́la. Tó bá sọ pé ká ṣe nǹkan, ó yẹ ká ṣe torí ara wa. Tó tá bá padà lọ bá ilé ẹjọ́, sọ pé ìgbà tí ọ̀rọ̀ náà kan lágbájá tán mú ẹ wá bí o kọ̀ ò gbà ò gbọ́ sí wa, àwa náà o, fún ìdí èyí àwa náà àwọ̀ náà máa lọ. So ó dáa ká ṣe torí ara wa. So National Industrial Court gbogbo àti òṣìṣẹ́ àti ọmọọṣẹ́ gbọ́dọ̀ nígbàkúgbà máa tẹ̀lé àṣẹ tí wọ́n bá ti pa.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa, a dúpẹ́ púpọ̀ fún àwọn ìdáhùn yín. Àlejò wa, nígbà tí a bá rí agbanisíṣẹ́ àti àwọn òṣìṣẹ́ tó dẹ̀ jẹ́ wípé ní ọ̀nà kan tàbí òmíràn, ó ní àwọn nǹkan tí àwọn òṣìṣẹ́ wọ̀nyí ń retí lọ́wọ́ àwọn tó gbà wọ́n síṣẹ́. Fún àpẹẹrẹ, bóyá àwọn agbanisíṣẹ́ ti aládàáni ni tàbí ti ìjọba. Tá bá wá rí i pé irú àwọn òṣìṣẹ́ wọ̀nyẹn, wọ́n wá ní káwọn daṣẹ́ ńlẹ̀ o, káwọn fi ẹ̀hónú wọn hàn lóòótọ́, tó dẹ̀ daṣẹ́ ńlẹ̀, àmọ́ léléyìí tó yẹ kí àwọn agbanisíṣẹ́ tó gbà wọ́n síṣẹ́ tó yẹ kán fi káràmáìsìkí ọ̀rọ̀ wọn ṣe ni wọ́n bá tí wọ́n lọ, tó wá dàbí ẹni wípé ìnilára àbí ìpalára ni wọ́n wá ń ṣe fún àwọn òṣìṣẹ́ wọn. Ǹjẹ́ ẹ lérò pé tí àwọn òṣìṣẹ́ wọ̀nyí tán bá ní àwọn ò ní dẹ́kun ìyanṣẹ́lódì o, pé ó tó bẹ́ẹ̀ àti pé gan ó tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ? Àlejò wa, ìhà wo ló kọ sí yín?
Ẹ atọ́kùn, òfin yàtọ̀ sí nǹkan tí a lè pè ní nǹkan tí ó yẹ ká ṣe. Òfin ti sọ wípé kí òṣìṣẹ́ tó lè dáṣẹ́ sílẹ̀, ó ní àwọn ìgbésẹ̀ tó gbọ́dọ̀ kọ́kọ́ gbé. Ẹ dẹ̀ mọ̀ pé oníkálukú náà ló máa ń fẹ́ roko sí àkàtà abẹ́ ara ẹ̀. Tí n bá ti rí gẹ́gẹ́ bí agbanisíṣẹ́ pé òṣìṣẹ́ ò tẹ̀lé ìlànà òfin, ìgbàgbọ́ mi bẹ́yẹn ni wípé ìyanṣẹ́lódì tí wọ́n fẹ́ ṣe yẹn kò tọ̀nà lábẹ́ òfin. Fún ìdí èyí, mi ò ní jẹ́ kí ó kó gbé mi lẹ́mìí sókè. Torí pé nǹkan tí ó yẹ kán ṣe láti fún ìjọba ní àǹfààní tàbí olùgbanisíṣẹ́ ní àǹfààní bóyá láti ṣàlàyé ìhà tí nǹkan tí wọ́n ń sọ yẹn kọ sí wọn, nítorí pé ẹni tó bá wọ bàtà ló mọ ibi tó ti ń ta òun lẹ́sẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó wà ní ìgbọ́nu ìjọba náà mọ nǹkan tí wọ́n ń fi ojú là àbí tí wọ́n ń fojú rí. Fún ìdí èyí, tí àwọn yẹn bá ti rí pé nǹkan tó yẹ kí àwọn òṣìṣẹ́ ṣe, wọn ò ṣe é, tán dẹ̀ mọ̀ wípé nǹkan tán fẹ́ rawọ́ lé yẹn, nǹkan tó jẹ́ pé ó máa bu wọ́n lọ́wọ́ ni, ó ṣeé ṣe kí wọ́n má kọbi ara sí i. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn òṣìṣẹ́ tó bá fẹ́ lọ fún ìmọṣẹ́lójú, wọ́n máa ń lo àǹfààní yẹn láti gbé, mi ò mọ Yorùbá, interest ti ara wọn wọlé.
Ìfẹ́ ara wọn.
Ìfẹ́ inú ara wọn tí kò wá ní jẹ́ kí á rí ní kedere wípé òṣìṣẹ́ ni wọ́n ń jà fún.
kedere, kò wá ní hàn kedere. Ń jà fún.
Ara nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe ni wípé a gbọ́dọ̀ ní tá a pè ní ìfikùnlukùn abẹ́lé. A gbọ́dọ̀ ní àjọsọpọ̀ lórí nǹkan tí ẹ sọ wípé ó ń jẹ yín níyà. Tí a bá sọ, tí a bá rí sọ, ẹ lẹ́tọ̀ọ́ láti fi ẹjọ́ àjọ yẹn tàbí ìjọba yẹn sun mínísítà tó wà fún ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́. Tí ẹni yẹn náà ò bá rí yanjú, ẹni yẹn lẹ́tọ̀ọ́ láti refer ọ̀rọ̀ yẹn sí nǹkan tá à ń pè ní Industrial Arbitration Panel. Tí àwọn nǹkan tá a sọ yìí tí a pè ní internal mechanism láti wo nǹkan tí a lè ṣe láti yẹn, torí táwọn tó pa yanṣẹ́, I mean, à ń béèrè fún ẹ̀tọ́ wa, ẹ̀tọ́ wa la pè é. Ṣùgbọ́n àwọn tí ọ̀rọ̀ kan lè má rí báwa ṣe rí, táwa tí ò bá rí bá a ṣe ń fẹ́, tí àwọn nǹkan tá a sọ tí ò bá ṣe é ṣe, À á padà sí inú ẹgbẹ́ wa, à á fún wọn lábọ̀ pé ní tẹ́ ẹ rán wa ò ṣeé ṣe o.
Ṣe.
Ibi tó dé yìí ń ta lè ṣe tó kù báyìí ẹni pé ká ṣèpàdé, káwọn ọmọ ẹgbẹ́ panupọ̀ wípé ó tó gẹ́, a fẹ́ lọ fún ìmọ̀ṣẹ́lójú. Tó túmọ̀ sí pé ìmọ̀ṣẹ́lójú kọ́ ló máa ṣíwájú.
Ojú.
Àkọ́kọ́ jọ máa sọ̀rọ̀, nǹkan báyìí la fẹ́, nǹkan báyìí la rí, ìyà báyìí la ń jẹ, ìṣòro báyìí la ní, nǹkan báyìí ló ṣẹlẹ̀, nǹkan báyìí ló yẹ kẹ́ àti rárá kò rí bẹ́ẹ̀, àjọsọ. Àní tàbá tí wàá ní conclusion, ìtókù bẹ́ẹ̀ ni wípé káwọn òṣìṣẹ́ yẹn, àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ kan kọ ìwé ẹ̀hónú sí mínísítà fún ètò ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́. Òun náà tún pé ṣe àwọn pé a ti kúrò lọ́dọ̀ àwọn tó gbà ṣiṣẹ́ báyìí, a tún bọ́ sọ̀dọ̀ èèyàn míì, àyẹn tó a tún bá a dá sí i. Ṣùgbọ́n tó máa ń ṣe àwọn òṣìṣẹ́ ni wọ́n á rò pé mínísítà tẹ́lẹ̀ ká lọ bá náà ṣe bára wọn náà ni. Ṣùgbọ́n òfin ló fún lágbára wípé a lè rìpọ́ọ̀tù àwọn ọ̀gá wa fún, ẹ bá wa dá sí o, ẹ tó bá wa wò ó, bóyá wa la ṣàṣì, bóyá wọn ni a tún wò lóòótọ́, lóòótọ́ ẹ̀yin lẹ jàre, ọ̀gá, ẹ ṣe nǹkan tó ń fẹ́ fún wọn, ìgbà lẹ fẹ́ ṣe kájọ ní àsọyépọ̀. Tí Yorùbá tó tẹ́ wa lọ́rùn, ẹni ẹlẹ́tọ̀ọ́, àwọn àgọ́ náà dẹ̀ lẹ́tọ̀ọ́ láti gbé ọ̀rọ̀ yẹn síwájú Industrial Arbitration Panel, wọn á tún gbọ́ wa. Tó bá wa tẹ́ wa lọ́rùn, á padà sílé pé a ti ṣe o, a ti exhaust internal mechanism, ó dàbí kò ṣeé ṣe.
Kò fẹ́ kájú ẹ̀.
Àwọn àsọ kí la fẹ́ ṣe, òṣìṣẹ́ wa wọ́n wá sọ nǹkan tó bá fẹ́. Rárá, jẹ́ ká sì fún wọn láàyè sí i, nígbà tó fẹ́ ṣe ká fún wọn lẹ̀, rárá, à fún wọn láàyè mọ́, a fẹ́ yanṣẹ́lódì ni. Tó bá sọ yẹn tán, atọ́kùn, wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan tá ń pè ní ìdìbò bòńkẹ́lẹ́. Ó gbọ́dọ̀ ní secret ballot tó ṣe kọ̀ọ̀kan sọ pé yes, no, yes, no, tí wọ́n á kó jọ pé a ti wo, yes sọ pé ká lọ, no ní ká má.
Ká má
So yẹn náà máa tó bá ti wá ṣe yẹn tán, wọ́n á fún ìjọba ní ìwé. Ẹgbọ́ wa ti ṣèpàdé o, àti bá ń ṣèpàdé nínú ilé.
Nǹkan báyìí báyìí.
Nígbà tá a wà nílé ìwé, a máa ń sọ pé a ní three C's láwa tá a bá mọ̀ nípa àlùtà student nígbà yẹn, torí mo ṣe ọ̀kan lára àwọn tó ṣe aṣíwájú àwọn akẹ́kọ̀ọ́ nígbà yẹn.
Ẹ kú iṣẹ́ náà.
Wọ́n á ní consultation, wọ́n á ní consolidation, wọ́n á ní confrontation. Ẹni pé confrontation ẹni strike.
Bẹ́ẹ̀ ni, òun ló parí.
Òun ló parí. Nígbà tá a bá ṣe consultation tán, àtún wá consolidate, ẹni pé a padà sílé, àwọn nǹkan tó wà ń bẹ̀ gbogbo, kí ni ká ṣe? Ṣé a ní agbára láti ṣé ó tó láti jẹ́ ká yanṣẹ́lódì? Tá a bá ti wá ṣe panupọ̀ pé ó tó, a gbọ́dọ̀ dìbò. Òṣìṣẹ́ kọ̀ọ̀kan gbọ́dọ̀ dìbò tí wọ́n gbọ́dọ̀ ṣe é sí tó yẹ pé a máa kọ́ yes, no, yes for strike. So tá a bá ti rí pé yes ló pọ̀ jù, àwa fúnjọba ní ìwé pé a ti ní agbára àwọn òṣìṣẹ́ wa o, wípé ó tó gẹ́ ọmọ lẹ́fì alùbàtàwọn dárin, a fẹ́ lọ fún strike. A lè àtúwà fún ní 21 days ní àárín àsìkò yẹn fún wọn láti ṣe àtúnṣe, torí pé wọn tí òfin wò ní wípé àtòṣìṣẹ́ àtagbanisíṣẹ́, wọ́n ń wá ìlọsíwájú ìlú àti orílẹ̀-èdè. Nǹkan tó bá dẹ̀ máa ti bó bá máa ba ọrọ̀ ajé ọ̀tún máa pa ọrọ̀ ajé lára, a gbọ́dọ̀ ṣe é. Ní wọ́n ṣe wá sọ pé wọ́n dẹ̀ mọ̀ pé òṣìṣẹ́ ó ń kó ipa ribiribi ní ètò ọrọ̀ ajé, ètò ìdàgbàsókè ìlú. A lè sọ pé tiwọn báwo ni. Fún ìdí yìí, òfin wa ó fààyè lẹ̀ pé káwọn òṣìṣẹ́ kán rí i pé gbogbo tó yẹ kán ṣe pátápátá ni wọ́n ṣe. Kọ́lẹ̀ tó bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì, gbogbo wa láti máa mọ̀. Àwa tí ọ̀rọ̀ ò dẹ̀ kàn, tó jẹ́ pé tí ẹni méjì bá ń jà, koríko ló máa ń jìyà. So àwa tí ọ̀rọ̀ ò kàn bí ará ìlú, ká lè sán ṣòkòtò wa, ká lè sán tóbi wa pé ah, wàhálà ti dé o, àwọn méjì ọ̀rọ̀ wọn ò kò nítorí kálukú bá fẹ́ ṣe ní ìgbáradì tó jẹ́ pé ètò ìyanṣẹ́lódì yẹn kò ní tètè pa wá lára kó tó di pé a máa, torí pé àjàbá ọ̀pọ̀lọpọ̀ ìyanṣẹ́lódì tá a máa ń ní, ẹni pé àwa aráàlú ló sábà máa ń pa lára jù. Àwọn tó ń jà, ẹ̀tọ́ wọn tí wọ́n ń béèrè fún lára ẹ̀ ṣeṣe kí wọ́n ṣe fún wọn. Owó wọn oṣù tí wọ́n fi lọ síbi iṣẹ́, oṣù kan gbà á. Ṣùgbọ́n àwọn aráàlú tó yẹ pé àìlọ sí ọ́fíìsì wọn ó ń pa ọ̀tọ̀ ara jẹ wa lára.
Àbí o.
Àwọn so ìyẹn ní òfin sọ pé ká tó lọ, torí at the end of the day náà, àwọn tó wà involve ṣe kó má pa àwọn làbọ̀ àwa ará ìlú ló fi ṣe wá, ló ṣe jẹ́ kí kinní yẹn gùn. Ṣùgbọ́n àwọn òṣìṣẹ́ gbà wípé ìjọba ló ní kinní yẹn ló Ló fi sọ́dọ̀ wọn, nítorí òfin ìdẹ̀wò wò ìjọba.
Ló fi sọ́dọ̀.
So fún ìdí yẹn, àwọn òṣìṣẹ́ wọn kí wọ́n á follow. Tí wọ́n tó bá fẹ́ follow ẹ̀, wọ́n máa ń bẹ̀rù wípé ó ṣe kí ìjọba lo agbára tí wọ́n ní, kán lówó tó wà lọ́wọ́ wọn láti infiltrate ranks àwọn òṣìṣẹ́, láti tú wọn, láti da ìmọ̀ wọn rú.
láti tú wọn ká kọ́
So fún ìdí yẹn, àwọn àkókò wa wọ́n fẹ́ wá abridge ẹ̀. Kẹ́tọ́ sọ pé wọ́n ní authority gẹ́gẹ́ bí olórí àwọn òṣìṣẹ́, má ṣe pàdé pẹ̀lú àwọn executive, wọ́n á kàn ṣe NEC meeting ni, wọ́n á kàn padà sílé ni. Ara òṣèré ti fá síbẹ̀, ara wọn ti gbẹ̀kan síbẹ̀. Ìyà yẹn pọ̀ lára òṣìṣẹ́ torí pé wọ́n rí àwọn tó gbà wọ́n síṣẹ́ wípé bẹ́ẹ̀ kán mú wọn sìn ni.
Wọ́n mú wọn sìn.
Ká tó sọ pé hey, wọ́n ti ṣe ezobe ìyẹn ló ká pé wọ́n tẹ̀lé òfin, ẹ̀rí pa nira kí wọ́n tó lè pò iṣẹ́ jáde pé kó wá fún strike.
Wá ṣiṣẹ́ sílẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ pé àwọn tó dẹ̀ ń pè wọ́n náà mọ̀ wípé àti pè wọ́n le. Bá ti jáde lẹ́ẹ̀kan yẹn, tí ilé-ẹjọ́ wá pàṣẹ wípé kán padà láàrin méjì yẹn, tẹ́lẹ̀ tí gba nǹkan tó fẹ́ gbà, wọ́n á wò ó pé orí wọn ni ó máa fàbọ̀ sórí ọ̀la, wọn ò ní dá wọn lóhùn mọ́. Èyí tá a lọ lọ́jọ́ méjì mẹ́ta, kò sí nǹkan tá a gbà bọ́ bẹ́ẹ̀. Ìyẹn ló dẹ̀ máa ń tún já sí pé ìjọba náà máa wá ń lo nǹkan tá a máa ń pè ní no work, no pay. Tí ètò ìmọ̀ṣẹ́lójú bá tẹ̀lé òfin, kò sí nǹkan tó jẹ́ no work, no pay. Tẹ́ bá tẹ̀lé òfin tí òfin gbé kalẹ̀ tó wà nínú ìwé òfin gbogbo, Trade Union Act, Trade Union Amendment Act, Trade Dispute Act, tó tẹ̀lé sà, kò sí nǹkan tó jẹ́ no work, no pay, torí pé ní tó yẹ kẹ́ ẹ ṣe lábẹ́ òfin, ẹ ti ṣe é. So strike, I mean, ìmọ̀ṣẹ́lójú yín yẹn, ó wà ní ìlànà òfin.
Òfin.
Òfin wà lẹ́yìn yín. National Industrial Court kò ní pàṣẹ kẹ́ padà sẹ́nu iṣẹ́. Tẹ́ bá wo gbogbo tó ń gbé lọ sí National Industrial Court, tó ń sọ ni wípé a ní notice, tó ń sọ ni wípé wọ́n follow due process of law. Tó bá lè ti gbọ́ yẹn, wọ́n á fún ní kàtà ń pè ní interim order, injunction wọ́n á fún wọn. Wọ́n ti rí lóòótọ́ wípé mo ti tó fi láàlẹ̀ tó yẹ kan ṣe, wọn ò ṣe é. Tẹ́ ẹ̀ bá ti ṣe, illegal strike ni. Bọ́n torí pé àwọn yẹn ló wá, tí wọ́n máa wá through motion ex parte la máa ń pè é. You come through motion ex parte. Wọn ò ní put workers on notice.
Wọ́n gbẹ̀yìn.
Court ẹ̀yẹn ni motion on notice. Court àwọn pé nítorí emergency ni, tá a bá ṣe nǹkan á bàjẹ́, tó bá dẹ̀ bàjẹ́, kò lè látúnṣe mọ́. Tó bá ti gbé wò, òótọ́ ni, ọrọ̀ ajé á bàjẹ́, iṣẹ́ ìjọba á bàjẹ́. And again, a dẹ̀ rí i pé lóòótọ́ wọn ò follow àlàkalẹ̀ òfin, ó túmọ̀ sí pé strike wọn yẹn ó wà illegal. Ṣùgbọ́n kóòtù ò ní sọ bẹ́ẹ̀. Àyíká tó gbé sáájú wa ni pé strike tẹ embark upon yìí, ẹ carry wa along, ẹ follow constitution. Ẹ̀yìn tó dẹ̀ gbé wá síwájú, a sì gbà wọ́n gbọ́ for now. So a grant order wípé a grant stay pé gbogbo tẹ́ ń ṣe o, ẹ dá dúró ná fún ọjọ́ 7 dẹ̀ ni, kò ní ọjọ́ 7 lọ sà.
Dúró.
But within 7 days, ẹ̀yin náà ẹ put one on notice wípé náà ẹ ti wá síwájú wa o, pé nǹkan tó strike tó ń ṣe lọ́wọ́ yìí o, kò tẹ̀lé ìlànà òfin, káwọn aṣọ tẹnu wọn. Kọ́kọ́ dúró yẹn ṣàkóso pé wọ́n dúró forever àbí pé kọ́ lọ, wọ́n kàn wọ́n ní pé kọ́ suspend ẹ̀ torí pé wọ́n fẹ́ gbọ́ tiwọn. Tó bá lè convince wọn pé lóòótọ́ a follow the process of law, wọ́n á ní ká continue. But tó bá ti follow ẹ̀, wọ́n á ní ká padà sẹ́nu iṣẹ́ wọn, ká ṣe wá lọ follow ẹ̀. Ìnáṣẹ́ ṣe máa ń grant order, kì í ṣe pé bóyá ìjọba ní agbára lórí National Industrial Court. Wọ́n lè ṣe pé àwọn adájọ́ bẹ́ẹ̀ gbàbọ̀dẹ̀ òfin lẹ́sọ̀ lẹ́ẹ̀kan pé òfin yàtọ̀ sí nǹkan tá a fi pé ó yẹ ká ṣe àbí nǹkan tá a fi pé ó tọ̀nà. Òfin ti wà pé ká tó lè lọ fún strike, a gbọ́dọ̀ follow àwọn nǹkan tó ó wà cumbersome gan, ó take time gan, take time. So ìyẹn dẹ̀ máa ń jẹ́ kí ìrẹ̀wẹ̀sì bá àwọn òṣìṣẹ́ ìjọba náà ṣe máa wò pé the best thing, ká kúkú fi strike síwájú. Bá ti lọ sí meeting báyìí pẹ̀lú ìjọba àbágbanisíṣẹ́ pé "Ah, ọ̀rọ̀ wa wọ̀ á lọ strike náà next máa sọ." So ìyẹn náà máa sọ pé no work, no pay. But tó bá follow nítòfin sọ, no, kò sí ìjọba tó lè sọ pé wọ́n ní gbó, torí pé wọ́n fún ní notice, wọ́n dẹ̀ follow due process. So ẹ̀tọ́ wọn ni wọ́n lọ fún strike bẹ́ẹ̀. Strike wọn wà legal, and what is legal is normal.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Tí mi ò bá gbàgbé, níbi ọdún 2 sẹ́yìn, àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin wọ́n mú àbá kan wá lórí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ àti agbanisíṣẹ́ wọn. Àbá náà níṣe lẹ̀ lórí pé tá bá rí agbanisíṣẹ́ tí ó jẹ owó ọ̀yà òṣìṣẹ́ fún oṣù 3 tí kò san, pé ẹ̀tọ́ ni lábẹ́ òfin pé kí wọ́n mú irú agbanisíṣẹ́ bẹ́ẹ̀, kí wọ́n dá iṣẹ́ rẹ̀ dúró, kí wọ́n sì rí wípé ó san ẹ̀tọ́ owó ọ̀yà òṣìṣẹ́ rẹ̀ fún un. Àbá náà lọ sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin láti bí ọdún 2 sẹ́yìn, kò tíì jáde, a ò gbọ́ nǹkan kan. Ṣé irú àgbéyẹ̀wò irú òfin yìí, ṣé ó yẹ ká fẹsẹ̀ falẹ̀ lórí irú rẹ̀ ni? Torí lórí ohun tí à ń dá tí à ń taná wò lónìí, púpọ̀ nínú tó ní ṣe pẹ̀lú àìgbọ́ra ẹni yé àti ìdaṣẹ́sílẹ̀ láàrin òṣìṣẹ́ àti agbanisíṣẹ́, òun ló ní ṣe pẹ̀lú owó ọ̀yà àti owó àjẹmọ́nú. Ṣé irú àwọn nǹkan wọ̀nyí ṣó yẹ kó tọ̀nà Fún àpẹẹrẹ, ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu, ó pèsè owó gbowó èyí tí wọ́n pè ní wage award fún àwọn òṣìṣẹ́ láti ọdún 2024 lórí ọ̀rọ̀ owó epo tí wọ́n yọ ìrànwọ́ rẹ̀ àti ìrànwọ́ fún àwọn òṣìṣẹ́ nítorí pé epo gbówó lórí. Láti ìgbà náà, ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ ni ò tíì san owó ọ̀hún. A tilẹ̀ rí àwọn ìpínlẹ̀ kan tí wọ́n ti pátì tí wọ́n ò tiẹ̀ san mọ́ rárá, tó sì jẹ́ pé ìjọba àpapọ̀ nítorí owó wage award yìí, wọ́n gbọ́wọ́ sí owó tó ń lọ sọ́dọ̀ ìjọba ìpínlẹ̀ lóṣooṣù. Ṣé ẹ rò wípé àbá tí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin tí wọ́n gbé kalẹ̀ níbi ọdún 2 sẹ́yìn, ṣó yẹ kí wọ́n padà lọ sídìí rẹ̀ ni àbí ká kọ̀ọ̀kan ká tilẹ̀kùn mọ́ síbẹ̀?
Atọ́kùn, ọ̀rọ̀ lẹ sọ sà. Ara wàhálà ta ní pẹ̀lú ìjọba alágbádá, ìjọba àwarawa nìyẹn. Wọ́n máa ní bẹ̀rẹ̀, wọn kì í ní parí. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìwé òfin tí wọ́n ti kọ tó kàn kú wípé kí wọ́n fi òǹtẹ̀ lù nílé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀, kí á dẹ̀ mọ̀ sọwọ́ sí ààrẹ, kí ààrẹ náà kó lè buwọ́ lù, kó lè di òfin tí a ó máa múlò. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà, bí a torí àwọn interest kọ̀ọ̀kan tó máa ń set in láàárín láàárín, àwọn nǹkan yẹn ó máa ń gather dust ní archive ní. Bẹ́ẹ̀ ni sà. Àwọn dẹ̀ jẹ́ nǹkan Á bò mọ́lẹ̀ tó bá tí wọ́n bá ti pẹ́ tá a gbé sórí table tá a wo bẹ̀ mọ́, a dẹ̀ ní rántí ẹ̀ mọ́.
Eruku ó bò mọ́lẹ̀.
Ó jẹ́ ara nǹkan tó dàbí pé ó ń fa ìfàsẹ́yìn bá orílẹ̀-èdè Nàìjíríà. Nítorí pé a kì í lè sojú abẹ́ ń kó, a máa wo tara wa nìkan. A dẹ̀ gbàgbé wípé ipò tí Ọlọ́run fi wá sí kò ń ṣe títí láéláé. Mo wà ńbẹ̀ lénìí, mi lè wà ńbẹ̀ títí ayérayé. Ọba nìkan ni forever. Tó bá dẹ̀ ti kú náà, ipò ọba náà tán náà nìyẹn.
Ó tún bọ́ sọ́dọ̀
So ó dìgbà tá a bá tó rí ipò bíi pé a kàn wá jẹ́ caretaker, afúniṣọ́, làwọn òyìnbó ṣe dàbí ẹni pé wọ́n dáa jù wá lọ díẹ̀. Torí pé bí àwọn ṣe ń dàgbà ni wípé tá bá wà ní ipò àtìgbà tán síbẹ̀ ẹ lè mọ ìyàtọ̀. Ẹ lè mọ̀, ẹ máa wò pé wọ́n ṣe bí ordinary person nípò àti ní outside ipò wọn. But ní orílẹ̀-èdè ti Nàìjíríà ń bí, tá bá ti wà nípò báyìí, à á sọ̀pàkọ́ lùké ni. Àgbà kò sí nǹkan tí a lè dà, a lè dá Ọlọ́run gan táyè bá gbà wá. So bí tí mo fẹ́ fà ni pé òfin tí wọ́n ṣe yẹn sà, ó dáa lọ́pọ̀lọpọ̀, tí wọ́n bá fún àwọn òṣìṣẹ́ ní clear mandate, torí pé ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó sà, kí àágùn máa gbẹ mọ́ òṣìṣẹ́ lára lórílẹ̀-èdè Nàìjíríà, torí ẹ̀tọ́ wọn ni. Mo máa ń bá àwọn ìpínlẹ̀ tó bá jẹ́ wọn workers ló máa ń bá wọn jà gan, nítorí pé àwọn tó wà ní ìgbọnnu ìṣàkóso ìjọba, wọn ò jẹra wọn lówó. Bẹ́ẹ̀ ni sà, wọn ò jẹra wọn lówó.
Wọn ò jẹra wọn lówó.
Àṣírí tó wọ̀n sójú gbogbo wa ni.
Àwa ara wa ríra wa náà fèyí ṣe.
Bẹ́ẹ̀ ni sà, lẹ́yìn yẹn, àwọn àjẹmọ́nú gbogbo ni wọ́n tún ń double double fún àyè tó ti triple ẹ̀, tówó dẹ̀ ń wọlé, àdẹ̀mọye tí wọ́n ń pín lóṣooṣù. Àmọ́ àdẹ̀mọ́ bí ilé wọn ṣe rí sà. So nígbà tá a bá rí àwọn àṣírí yẹn, mi ò wá rí ẹni tí ó yẹ kó sọ pé òun jẹ́ alága council, gómìnà ìpínlẹ̀, ààrẹ orílẹ̀-èdè, mínísítà, aláṣẹ àwọn ibùdó ìjọba lóríṣiríṣi sọ pé ó wá jẹ òṣìṣẹ́ lówó. Èmi rò pé ó yẹ kó wo ọgbọ́n tá bá lè dá sí láti rí i pé wọ́n jẹ òṣìṣẹ́ ní ₦1. Torí tá a bá wo iye tó òṣìṣẹ́ ń gbà sà, tẹ́ ẹ pín ní sí ojoojúmọ́ láàárín oṣù, ẹ rí i wípé owó tí wọ́n ń gbà, owó kan máa kù ni, ojú owó kan lè yè. Level 16, tí mi ò bá ṣe mistake, ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpínlẹ̀ wa, ó wọ́n pé 300,000. Level 16 dẹ̀ ní òpin àkàbà tí èèyàn máa ń gùn lẹ́nu iṣẹ́ ìjọba.
Iṣẹ́ ìjọba.
Àwọn tó wà ní civil service tó ń fẹ́ jẹ PS ló máa ń dé 17. 16 ní peak. Ó mì pé ti put in 35 years or ẹ ti pé 60, and tó bá ti pé àsìkò ẹ̀ ń lọ nìyẹn.
Ilé tó lọ.
Ilé tó lọ sà. And tó bá dẹ̀ ti gbọ́ 55, ó yẹ kó ti lọ́mọ ní universities bíi méjì àbí mẹ́ta.
Àti ẹ̀tí ní.
Tó bá ti wọ 60, ó yẹ kó ti lọ́mọ mẹ́ta ní university sà. Ní tí university lẹ́yìn sọ́nsìn sà, ọmọ aborí tẹ́wù lè lọ university tó wà Nàìjíríà mọ́. Ọmọ mi wọ university, Èkìtì University, owó tí ó fẹ́ san over 1 million sà. Government university. A ti sọ̀rọ̀ àwọn university aládàáni sà. Ìtumọ̀ ẹ̀ ni wípé owó tó ń fún gbà tí wọ́n bá ń san over 1 million ó wọlé, wọ́n dẹ̀ ní tó bá ti jẹ́ subsidy, á máa san 800, 700, and that's about Láàrin oṣù 9 sà, kò sí iye tó ṣe fẹ́ save tó lè
Bẹ́ẹ̀ni.
Tó máa wọ iye yẹn.
meet up àti tó bá lọ jẹ gbèsè, tó túmọ̀ sí wíwó tá ń fò síṣẹ́ owó kan má kú ni, torí á fẹ́ kọ́lé nínú ẹ̀ sà, á fẹ́ gun mọ́tò nínú ẹ̀, á fẹ́ wọṣọ tó dáa, á fẹ́
A fẹ́ wọṣọ tó dáa. Á dẹ̀ tọ́jú ẹbí.
Á dẹ̀ tọ́jú ẹbí o.
jẹun tó dáa, á fẹ́ tọ́jú ẹbí, á fẹ́ ṣojúṣe láàrin. So ẹ rí i pé kò sí kankan bẹ́ẹ̀ sà. So Lẹ́kì sọ wípé ìjọba tó bá wá ń jẹ́ òṣìṣẹ́ lówó tí ò tó nǹkan kan yẹn, ah, ìjọba yẹn kó bẹ̀rù Ọlọ́run, torí pé kò rọrùn. Ẹ ń fún òṣìṣẹ́ lówó ẹ̀ tó ń pé gan, wọ́n sì ń yán owó. Tẹ bá wọ àwọn òṣìṣẹ́ dáadáa sà, ẹ rí i pé wọ́n ti máa ń yáwó lẹ̀dẹ̀ owó ni.
Wọ́n máa ń yáwó.
Tẹ bá àwọn òṣìṣẹ́ sà, ẹni tó lè sọ pé òun lè ra káàdì 1,000 lóṣù, ó máa múra sà. Call card sà, kò lè, ó nira sà, torí pé àyè ò yọ, ìnáwó ọmọ, ìnáwó ilé àtọ̀. So ìjọba wa jẹ́ kí n sọ pé tí wọ́n bá ti wà nípò àṣẹ, wọ́n máa ń gbàgbé ibi tí wọ́n ti ń bọ̀, torí pé a jọ wà ní ìgboro, àdẹ̀mọ́ bí ìgboro yẹn ṣe rí, àdẹ̀mọ́ nǹkan tá a jọ ń rà,
Bó ṣe rí.
A jọ ń rà.
àdẹ̀mọ́ bó ṣe rí. So ìjọba tó bá jẹ́ òṣìṣẹ́ lówó sà, ah, èmi rò pé ìjọba yẹn ò yẹ níjọba tó yẹ ká pè ní ìjọba. Kò wọ́n ní rísì kankan sà. Fàpẹẹrẹ sà, ní mò ń ka pépà lénìí, wọ́n sọ wípé owó tí àwọn ìpínlẹ̀ gbà bóyá 9 trillion in the last 1 or 2 years, nine, pé irú ẹ̀ ò ṣẹlẹ̀ rí, and still a rí positive or significant developmental project in most of the states. A rí sà, àfi kankan máa ṣe relevant project tí wọ́n fi máa kówó lọ. But what I'm saying sà ni pé priority wa should be àwọn tó ń ṣiṣẹ́ sìn wá, torí wọ́n ń ṣiṣẹ́ sìn ìjọba ni. Ní ìpínlẹ̀ kan, ìpínlẹ̀ kan tó gbà kéré ní security vote ló ń gba 1 billion sà.
1 billion gan, mi ò rò pé ó wà mọ́.
1 billion.
Kò sí mọ́.
So fún ìdí èyí sà, ọ̀nà tó ń gbà rówó pọ̀ púpọ̀. So owó òṣìṣẹ́, mi ò rò pé ó yẹ kí wá rí ìjọba sà.
Kò sí 1 billion.
Tá bá pé ká owó tí a kọ́kọ́ yọ sà, ẹ kọ́kọ́ yọ owó òṣìṣẹ́ torí ta òṣìṣẹ́ ló ń drive o
Owó òṣìṣẹ́.
Bówó tí wọlé.
government.
Owó tí wọlé.
Ìjọba ló ń òṣìṣẹ́ ló ń drive economy, ìjọba òṣìṣẹ́ ló ń drive almost everything tó wà ní governance. Àwọn tó kàn jẹ́ ọ̀gá wa, governor o, president o, chairman o, executive ni wọ́n ń direct ni. Ìjọba gbé síwájú Bẹ́ẹ̀ ni sà, wọ́n tún bàbá.
Alábòójútó.
So fún ìdí èyí sà, òṣìṣẹ́ ìjọba lẹ́tọ̀ọ́ láti pariwo tán bá jẹ wọ́n lówó. Àwọn tó bá dà bẹ́ẹ̀ náà, wọn ò ní moral justification láti jẹ workers lówó. But unfortunately sà, mo ń sọ̀rọ̀ nípa procedure tí ẹ gbọ́dọ̀ employ kẹ́ tó lọ fún strike. Ó wà kó bá sọ̀m gan, and if you are not careful, ẹ lè má meet up ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ara ẹ̀ ní nǹkan tẹ́ ẹ sọ ń sìn sà, láti kí ọ defect tó wà láàrin yẹn pé procedure tẹ́ ní ká máa fi lọ fún strike yìí, ó ti lágbára jù.
Àárín yẹn.
Rate tán dẹ̀ ṣe ń jẹ àwọn òṣìṣẹ́ lówó ní state, ó ti wà lámì.
Ó ti pọ̀ jù.
And to me sir, it's deliberate. That's the truth, because each month ló ń gba allocation.
Bẹ́ẹ̀ni, oṣooṣù ni.
Tó bá le jù sà, ká suspend the project.
Àwọn iṣẹ́ àkànṣe.
Ká dá dúró sà, torí pé ẹni tó bá wà láyé sà ló ń rìn ọ̀nà tó dáa.
Bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá lálàáfíà sà ló ń sọ wípé ibì kan wà ló ń doná sà.
Òun ló ná.
Ìyẹn ni mo rò pé yẹ ká kọ́kọ́ mójútó. Gbogbo tó bá kù ní project, ká sì filẹ̀ kí ìjọba yẹn tó débẹ̀ láti manage nǹkan tá a wà ńlẹ̀. Ṣùgbọ́n kò yẹ. Bible ti jẹ́ kó clear wípé òógùn ò gbọdọ̀ gbẹ, torí Bible mọ̀, Ọlọ́run gan mọ̀ wípé ẹni tó ń wọ́n ní ẹni tó èèyàn fi ó fi kíní omijé fún irúgbìn pé á fayọ̀ ká ni.
Á fayọ̀ ká.
Wọ́n àti bá fi omijé ṣiṣẹ́ àti tẹ́ bá wo cost láti gbé èèyàn gan dé ibi iṣẹ́, tẹ́ bá wo cost of accommodation àfáwọn tí ò tí kọ́lé sà, tẹ́ wo cost accommodation tẹ́ fẹ́ gbé tó wà befitting, ìyẹn gan lọ́tọ̀, tẹ́ bá yọ kúrò owó tán fáwọn òṣìṣẹ́ bíi rent allowance, kò sanwó ọ̀sẹ̀ kan. So lójú mi sà, èmi rò wípé yẹ kí wọ́n gba òfin yẹn láàyè láti rí light of the day.
Ẹ ṣeun, ẹ̀yin èèyàn wa nílé. Kókó ọ̀rọ̀ tí àlejò wa ti ń bá wa tanná sí, ó ní ẹ̀tọ́ ìjọba tàbí agbanisíṣẹ́ àti òṣìṣẹ́ lábẹ́ òfin lákòókò ìyanṣẹ́lódì tàbí ìmọ̀ṣẹ́lójú. Ó ní àlejò wa ti ń bá wa tanná wò látẹ̀ẹ̀kan. Ẹ dákun, a fẹ́ ṣẹ́mi mu díẹ̀ ná, à ń padà bọ̀. Káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Gẹ́gẹ́ bí a ti sọ níṣáájú, kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ ó ní ẹ̀tọ́ ìjọba àti àwọn agbanisíṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ lábẹ́ òfin lórí ìmọ̀ṣẹ́lójú tàbí ìyanṣẹ́lódì. Ó ní àlejò wa, amòfin Sàràfà Òkèwọyè, ó ní wọ́n ti ń bá wa tanná wò látẹ̀ẹ̀kan. Ẹ kú ìjókòó, ẹ sì kú ohùn látẹ̀ẹ̀kan.
Ẹ ṣé atọ́kùn. Ẹ ṣé atẹ́kùn.
Àlejò wa, ní àwọn ayé ìgbà tó ti pẹ́ sẹ́yìn, àwọn ìpele òṣìṣẹ́ kan wà tó jẹ́ pé wọ́n máa ń san owó oṣù wọn lẹ́ẹ̀mejì Wọ́n máa ń san owó ọ̀yà wọn ní ẹ̀ẹ̀mejì lóṣù, bóyá torí pé ìpele wọn kò tíì gòkè púpọ̀. Nírú àkókò yìí, mo lérò pé ó ní ìlànà tí ìjọba tí wọ́n ń lò tí wọ́n fi ń ṣe irú ìgbésẹ̀ wọ̀nyí. Àmọ́ ṣàdédé la kàn rí pé irú rẹ̀ ò wáyé mọ́. Nírú àkókò tí à ń sọ yìí, ìyẹn fún àwọn òṣìṣẹ́ láàyè láti rí owó láti fi ṣe ètò bí wọ́n ó ti wá sílé iṣẹ́ kóṣù tó parí lára owó ọ̀yà wọn. Àmọ́ ní ìsìn, ìtumọ̀ owó oṣù tó wà ńta àti àgùnlé sísan rẹ̀ ni wípé òṣìṣẹ́ gbọ́dọ̀ lọ ṣe akitiyan bí ó ti rí owó, bí ó ti máa wá sílé iṣẹ́, tí ó sì ṣiṣẹ́ rẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ kó tó di wípé ó ṣe kíni, yóò gba owó oṣù rẹ̀. Ẹ ṣé torí pé nǹkan ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà ó ń kúrẹ̀tẹ̀ sí ló fà á ni, àbí torí pé ìlànà tí àwọn olóṣèlú gbé wọ̀ ọ́, wọ́n gbé wọ̀ ọ́ torí pé yóò jẹ́ kí owó pọ̀ sí apá ọ̀dọ̀ wọn kó tó di pé wọ́n máa yan ti àwọn òṣìṣẹ́ fún lé wọn lọ́wọ́? Kí lẹ rò wípé a lè ṣe lórí ìlànà òfin tó lè fi ààyè gba òṣìṣẹ́ tó fi di wípé yóò ní àǹfààní láti rí owó díẹ̀ tí yóò fi gùn lé ètò bí ó ṣe ṣiṣẹ́ ní oṣù kan kó tó di pé wọ́n ó sanwó oṣù rẹ̀ fún?
Ẹ ṣé atọ́kùn. Ó ṣeni láàánú wípé orílẹ̀-èdè yìí dára púpọ̀ nígbà tí a gba òmìnira. A sì ní ètò tó dán mọ́rán ní àsìkò yẹn. Tá bá gbàgbé, nígbà tí àwọn òyìnbó lọ tán, kán tó lọ náà àwọn gan rí ẹ rí pé ètò ìjọba tí wọ́n gbé kalẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà yàtọ̀ síra. A ní direct rule, a ní indirect rule. Tí wọ́n mọ̀ pé ètò ìjọba wa yàtọ̀ síra pátápátá. Ètò okòwò, ètò ọrọ̀ ajé wa yàtọ̀ síra pátápátá. Nígbà tí wọ́n wá lọ tán náà, àwọn náà fi gbogbo ara kúrò ní ìlànà tí wọ́n gbé kalẹ̀ yẹn. La ṣe bẹ̀rẹ̀ regional administration.
Ẹlẹ́kùnjẹkùn.
Ẹlẹ́kùnjẹkùn náà ti wà. Wọ́n ṣe wà nígbà táwọn òyìnbó wà náà nìyẹn. Wọ́n dẹ̀ fún ẹ̀ka ẹkùn kọ̀ọ̀kan ní agbára. Nígbà táwọn òyìnbó lọ, àwọn ìjọba tí wọ́n gba ìjọba lọ́wọ́ àwọn òyìnbó náà, wọ́n gùn lé ètò regional ìjọba ẹlẹ́kùnjẹkùn. Wọ́n fún ìjọba ẹlẹ́kùnjẹkùn kọ̀ọ̀kan ní agbára láti máa ṣe nǹkan tí wọ́n mọ̀ pé ó lè mú ìlọsíwájú àti ìtẹ̀síwájú bá agbègbè wọn. Bóyá ètò ààbò, bóyá ètò ọrọ̀ ajé nìkan ló wà ní olú ìlú ìpínlẹ̀ ní ìgbà yẹn tí ó ń ṣe ìlú Èkó. Ẹ dẹ̀ rí wípé gbogbo ètò tá ń sọ yìí ni wọ́n ti ṣàlàkalẹ̀. Mo lè sọ pé ìgbà yẹn ni golden era lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀ nítorí gbogbo nǹkan tá a ní ní àmúyangàn títí dèní, àwọn àsìkò tí a rí àwọn nǹkan ẹ̀ ṣe nírọ̀rùn nìyẹn. Nígbà tá à ń sọ yìí, mo rò pé àwọn òṣìṣẹ́ ló gbádùn jù. Nígbà tá à ń sọ yìí, àwọn tí ò ní iṣẹ́ ìjọba gan gbádùn. Torí ọ̀pọ̀lọpọ̀ àgbékalẹ̀ ní ìjọba ṣe, pàápàá ní agbègbè wa níbí báyìí. Ní ìwọ̀ oòrùn ńgbà yẹn, iṣẹ́ àgbẹ̀ wọ́n mú lọ́kùnkúndùn púpọ̀ púpọ̀. Ìyẹn la fi ní Cocoa House. Kòkó ti ń tà láti tó ayé ti dá ikú ṣẹ̀ṣẹ̀ máa tà. Ṣùgbọ́n nígbà yẹn ìjọba jẹ́ ká mọ̀ pé kòkó ń tà. Nítorí dẹ̀ fi owó kòkó ṣe adẹ̀ ń rí ní ìgbà yẹn. Gbogbo nǹkan tí ìjọba ìwọ̀ oòrùn lórí Nàìjíríà ṣe ń gbà yẹn, owó tán lé ń pa ètò ọrọ̀ ajé, nítorí pé gbogbo èèyàn ló ní ìgbáyé gbárùn. Àwọn tó dẹ̀ ń kàwé náà ní ìgbà yẹn, tó bá jẹ́ lọ́ọ̀yà, wàá rí jẹ, wàá rí mu. Tó jẹ́ àgbẹ̀ dókítà, wàá rí jẹ. Bó jẹ́ òṣìṣẹ́ ìjọba, wàá jẹ. Àwọn tíṣà nígbà yẹn sà, wọ́n sọ pé wọ́n gbádùn gan ju àwọn lọ́ọ̀yà àti dókítà, torí pé wọ́n tó bá sọ pé ó di lọ́ọ̀yà, wàá padà wá bá tíṣà. Wọ́n tó bá sọ pé ó di dókítà, wàá padà wá bá tíṣà. Àná Ọlọ́run wá lo àwọn tíṣà náà, àwọn ọmọ tíṣà náà ń ṣe rere, wọ́n ń ṣe rere. So ní ìdí èyí, ìjọba tí wá wò wípé àwọn tí ó ń ṣe làálàá táwọn fi ń ṣe nǹkan táwọn ń ṣe yìí, àwọn gbọ́dọ̀ máa múnú wọn dùn. Ló bí ètò tí ẹ ń sọ lẹ́ẹ̀kan yẹn pé owó òṣìṣẹ́ náà, a gbọ́dọ̀ máa rí i pé owó jẹ wọ́n ń yà. Torí pé kó tó di wípé àyàngbẹ ajá dùn, kọ́ la máa jẹ́ kájá tó dùn, kó wọ́n tó rẹ́dì lódidi, wọ́n ti máa ṣe àwọn ìnáwó kan, ó yá jẹ́ ká ṣe báyìí. Wọ́n dẹ̀ ṣe tó yẹ pé ayé rọ àwọn òṣìṣẹ́ lọ́rùn gan, tó yẹ pé kò sẹ́ni tó ń wo ẹnì kankan, kò bá jẹ́ dókítà o, kò bá jẹ́ lọ́ọ̀yà o, kò bá jẹ́ tíṣà o, mi ò wò ẹ́, torí pé tilé oge tó ge jẹ, ìtẹ́lọ́rùn dẹ̀ wà nígbà yẹn. Bóyá mo yẹ kí n gba náírà 10 lóṣù, ó ti fún mi 5 níbẹ̀rẹ̀ oṣù. Tí mo fẹ́ ṣe láàárín ọjọ́ kìíní sọ́jọ́ kẹẹ̀ẹ́dógún, mo ti rí owó fi ṣe. Ó tún dọjọ́ kẹẹ̀ẹ́dógún àbọ̀jọ́ kẹrìndínlógún, ẹ tún fún mi ní ìmíì, mo tún fi lò di ìparí oṣù. Mo tún dọjọ́ kẹ̀yẹ́ tún fún mi. Ẹ rí i pé kò sígbà kan tí owó dá lọ́wọ́ òṣìṣẹ́ láti pé wọ́n á wo ọwọ́ ẹ̀ tó jẹ́ olóṣèlú wà nira, torí kò sí nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ tí mo fẹ́ wò.
Torí pé kálukú ní ìtẹ́lọ́rùn. Fúnni yẹ kí àwọn òṣìṣẹ́ wa ní ìgbà yẹn sà, wọ́n ṣiṣẹ́ tọkàn tara. In fact, wọ́n ṣiṣẹ́ gan ju àwọn tó wà ní ìgbọnnu ìjọba lọ. Tẹ́ bá wo nǹkan tí wọ́n àmì tí wọ́n achieve láwọn àsìkò yẹn sà, á kàn máa dàbẹ́ ni pé wọ́n ń ṣe ọmọ orílẹ̀-èdè yìí, torí pé wọ́n fara jìn. Kò dẹ̀ sí nǹkan náà tá ń wá ní ìwọ̀ oòrùn ilẹ̀ Nàìjíríà tí ò sí níbí sà. Kò sí nǹkan yẹn sà. Tàbálẹ̀ kò dẹ̀ sí ìlú tàbí ìpínlẹ̀ ta nílé ní tí a sọ pé òun ò jàǹfààní ìjọba ìwọ̀ oòrùn gbà yẹn. Tẹ́ bá ń sọ̀rọ̀ housing, àwọn ló bẹ̀rẹ̀. Tẹ́ bá sọ̀rọ̀ agric farm, agric settlement, àwọn ló bẹ̀rẹ̀.
Ilé ìwé.
Tẹ́ bá sọ̀rọ̀ ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́, àwọn ló bẹ̀rẹ̀.
Ilé
Yunifásitì, àwọn ló bẹ̀rẹ̀. Ilé ìwòsàn, àwọn ló bẹ̀rẹ̀. Tẹlifíṣàn àkọ́kọ́, àwọn ló bẹ̀rẹ̀. Tó gba àwọn nǹkan yìí ni wọ́n rí tán dẹ̀ mú wá. Wọ́n dẹ̀ rí i pé owó tí ó ń wọlé, wọ́n fi ń ṣe nǹkan tó nítumọ̀. Nígbà yẹn sà, àwọn yẹn wá sanwó orí o.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tó bá sanwó orí, tó bá mú ẹ gidi gan kó wàá sanwó orí.
Tí ò bá sanwó orí máa ń sá kiri ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n gba owó orí bó ṣe torí ìjọba mọ̀ pé àwọn ń ṣe tó yẹ káwọn ṣe. Àwọn ènìyàn wọ́n dẹ̀ ń sanwó orí, wọ́n fínú fídọ̀, wọ́n san. Nígbà yẹn tójú sì dúdú, ojú ọ̀nà tí máa ń gbowó orí.
Bẹ́ẹ̀ni.
Ojú ọ̀nà ni.
Ojú ọ̀nà.
Ojú ọ̀nà ni inú mọ́tò máa ń mú ẹ, bàbá wo orí bàtí ni wàá sá. Tó bá dẹ̀ tí àwọn tó dẹ̀ ń sá òpọ̀ ńgbà yẹn náà, torí owó tó ń béèrè òpọ̀, tó dẹ̀ fi ń ṣe wọ́n rí. So bí tí mo lọ ni pé nígbà tẹ́ ń sọ yẹn sà, ìjọba wà. Nígbà tẹ́ ń sọ yẹn sà, ìbẹ̀rù Ọlọ́run wà. Nígbà tẹ́ ń sọ yẹn sà, àwọn èèyàn tá ń yàn sí ipò, wọ́n ń padà jábọ̀ fún wa. Ìdílé lè sà o, kò sáwọn tí a yàn sípò nígbà yẹn sà, ẹ lọ wà kọ́lẹ̀ dáadáa, wọ́n ti níṣẹ́ kan lọ́wọ́ kan tó wá sí inú òṣèlú. Ẹ lọ wà kọ́lẹ̀ yẹn dáadáa sà. Èyí pé àwọn tó yẹ pé wọn níṣẹ́ kankan Kẹ́sì sọ pé ẹ rí àwọn ọ̀rá ìsà ẹ tàbí àwọn tó yẹ pé wọn tiẹ̀ ní ọjọ́ ọ̀la pé wọ́n dipò àṣẹ mú ní ìgbà yẹn sà, ó máa nira gan sà, torí pé nígbà yẹn ní tá ń pè ní ọmọlúwàbí wà.
Tí wọ́n níṣẹ́ kankan.
Wọ́n sọ pé lílà wò ká tó sọmọ lórúkọ. Kẹ́ni kan tó sọ pé òun fẹ́ gbà kẹ́ tó fẹ́ yàwó láti yọ gan sà, bàbá kẹ́ tó fẹ́ yàwó láti yọ sà, wọ́n á wádìí yín délé.
Bẹ́ẹ̀ ni.
Ilé wo ló ti jáde, báwo ni wọ́n ṣe jẹ́, kí ni wọ́n ti ṣe rí, gbogbo ẹ̀ la ò ṣe mọ́ ń sìn. So nígbà tẹ́ ń sọ yẹn sà, ìbẹ̀rù wà lọ́kàn àwọn tó ń ṣàdarí wa. Wọ́n lè ti mọ̀ wípé àwọn tí ó ń ṣe táwọn ń gbaṣẹ́ wọn jẹ lélẹ́yìí, ẹ jẹ́ ká ṣe ẹ̀tọ́ wọn fún wọn. Wọn ò dí tiwa lọ́wọ́. Ṣe pé òṣìṣẹ́ ìjọba ò lè dí ti olóṣèlú lọ́wọ́?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò ẹ̀ lè dí lọ́wọ́ torí pé olóṣèlú ẹ̀ ní wọ́n ń jẹ àjẹyó àtàjẹṣẹ́kù. Ṣùgbọ́n lágbà yẹn sà, wọ́n gbọ́n débi wípé ẹ jẹ́ ká fún wọn ní tiwọn, ẹ lè jẹ́ ká rọ́nà lọ. Ṣùgbọ́n nísìnyí wọ́n ṣe bá ń bá ní mo yó ni mọ̀ pé bí ń pa ọmọ bàbá ẹnì kọ̀ọ̀kan. Ó dìgbà tá a bá tó padà sí wípé ẹ̀tọ́ kálukú, ẹ ká má fẹ̀tọ́ kálukú dùn ó gbé fónfó lóhùn.
Ẹ àlejò, ẹ má bínú pé mo dá ọ̀rọ̀ yìí mọ́ yín lẹ́nu. Ṣé lè ló wá fà á tó fi jẹ́ pé àwọn ẹran òṣìṣẹ́ gan náà báyìí báyìí tí wọ́n bá ti wá ṣiṣẹ́ kárakára, tí wọ́n rí wípé iṣẹ́ wọn ó tún ti ń yọjú ti àtẹ̀yìnwá lọ, tí wọ́n wàá mọ béèrè àwọn nǹkan tó dàbí ẹni pé kò sí lákọọ́lẹ̀? Fún àpẹẹrẹ, ìjọba, àwọn tó jẹ́ òṣìṣẹ́ ìjọba ní olúùlú orílẹ̀-èdè Nàìjíríà l'Àbújá, tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n sọ pé wọ́n ń pa owó wọlé tó jẹ́ bílíọ̀nù 9 náírà lóṣooṣù. Àmọ́ ní ìsìn wọ́n ti wá ń pa bílíọ̀nù lọ́nà 30 wọlé lóṣooṣù ní olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà yẹn l'Àbújá. Ní ìsìn wọ́n wá ń wíjọ́, wọ́n ń ṣàròyé pé bí àwọn tó jẹ́ alákòóso ètò ìṣàmójútó olú ìlú Àbújá, pé bí wọ́n ti ń lo àwọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ pé kò buyì kún àwọn, lálámọ̀rí pé àwọn ń ṣiṣẹ́ ju tàtẹ̀yìnwá lọ, àwọn ò sì rí nǹkan kan tí wọ́n fi kún owó àwọn. Ó wà lára àwọn ẹ̀hónú tí wọ́n fi léde lórí ìdí tí wọ́n fi yanṣẹ́ lódì. Ṣé ẹ lérò pé ní àkókò yìí, ṣé ó tọ̀nà kí òṣìṣẹ́ tí kó máa béèrè fún ohun tí ò sí nínú àkọọ́lẹ̀ àgbanisíṣẹ́ rẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ńṣe ni ó wá ṣiṣẹ́ tíṣẹ́ rẹ̀ láàmìlaaka tó sì ń mú èrè tabua wọlé fún agbanisíṣẹ́ rẹ̀?
Ẹ atọ́kùn, òfin òṣìṣẹ́ àti ìjọba ó jẹ́ kó clear wípé ẹni tí ò bá sí ní nǹkan tí a fi gba òṣìṣẹ́ síṣẹ́ kò lè fa nǹkan tó lè fi lọ fún strike. Òfin ò gbà wọ́n láàyè. Èyí tí wọ́n lè ṣe ni pé ká renegotiate terms of our contract, tí ò dẹ̀ gbọ́dọ̀ jẹ́ ara nǹkan tí ó máa fa ìyanṣẹ́lódì, torí pé kò sí lára nǹkan tí a jọ bẹ̀rẹ̀, a ò dẹ̀ lè mú wọlé láàárín. Èyí tó ń sọ yẹn sà, òfin wọn ní protection òfin láti ṣe. Bọ́ọ̀lù nǹkan tí mínísítà olúìlú Àbújá ṣe ń wò wọ́n tó mọ́ wọn lójú lọ́wọ́ nǹkan tí wọ́n kó mọ́ra, wọ́n ti gbé interest wọ́. Àní tá a bá dẹ̀ fẹ́ lọ fún strike, interest ò gbọ́dọ̀ wọlé rárá. Ní tó gbọ́dọ̀ wọlé ni dispute tí a fẹ́ ká resolve tó ní ṣe pẹ̀lú aáwọ̀, tó ní ṣe pẹ̀lú nǹkan tí àtijọ́ mọ̀ láàárín ara wa. Tí mo bá gbà òṣìṣẹ́ mi wọlé, tó bá mi ṣiṣẹ́, tí iṣẹ́ mi lọ sókè sí, mo rò pé tó bá wù mí, mo lè ní mo fẹ́ take care, tó bá wù mí, mo lè má take care.
Torí pé ìgbà àsìkò tó bá mi ṣiṣẹ́ kò ju ìgbà tí bí a jọ agree pé 8 la máa wọṣẹ́, á kù láago 3. Tí wàá ti ju aago 3 yẹn lọ, kò lè sọ pé òun ṣiṣẹ́ kan tó dàbí alára. Bá dẹ̀ ṣe overtime, provision wà fún overtime nínú ìwé òfin pé mo ṣe overtime o, ẹ bá mi kọ́lẹ̀, ẹ fún mi ká calculate ẹ̀. Bó tí o sọ̀rọ̀ overtime, wọ́n sọ̀rọ̀ pé owó tó ń wọlé, tó ṣiṣẹ́ fún mi tó wọlé, ebi mo gbà kó lè ṣiṣẹ́ kí owó lè wọlé ni. Tó bá dẹ̀ ti wọlé, n bá ní 100 billion, kò yẹ kí yẹn jẹ́ kò yẹ kí yẹn concern òṣìṣẹ́. Kò dẹ̀ tó nǹkan tá a lè sọ pé àyànṣẹ́ lòdì sí. Mi sọ pé wọn ò lè béèrè o, ṣùgbọ́n kò tó kò tá a máa sọ pé à ń fẹ́ yanṣẹ́ lódì sí, a lè declare strike on that because kò ń ṣe ara nǹkan tí mo ṣe gbà ẹ́ síṣẹ́ nìyẹn. Mo sọ lẹ́ẹ̀kan pé ìdálò ní ìṣèlú, a ní bá a ṣe jọ bẹ̀rẹ̀ iṣẹ́, òfin ti wà, a dẹ̀ ń tẹ̀lé. Tí n bá kọ̀, tí mi bá tẹ̀lé òfin yẹn, o lẹ́tọ̀ọ́ láti bá mi jà. Ṣùgbọ́n mo tẹ̀lé òfin wá nítorí pé owó tí mo pa, ṣé o fẹ́ kí n ṣe kí n short ni? Tí n bá ti wá pa owó bẹ́ẹ̀ yẹn, ẹ̀tọ́ ẹ̀, ẹ jọ̀ọ́ sà, ẹ jẹ́ ká tún jọ padà sórí table, ká tún jọ tún ètò tá a jọ sọ níbẹ̀rẹ̀ yẹn, ká tún ṣe tí mo rí i, ó yẹ káwa náà jẹ́ ń bẹ̀. Kò wá ṣe nǹkan tí màá sọ pé mò ń lọ fún strike. Kò yé mẹ́yẹn sà. Tí gbogbo yẹn bá tí ó tó bá kùnà sà, a lè lọ sílé ẹjọ́, sí industrial court, pé a ní káwọn tó gbà wá ṣe jẹ́ ká tó padà renegotiate. Wọ́n ní wọn ọ̀gbẹ́ bá wa sọ fún wọn, ó yẹ kán gbà o, ó yẹ kán gbà sà, torí òfin gbà wọ́n láyè kán gbà, ṣùgbọ́n òfin gbà wọ́n láyè ká strike lórí ẹ̀. Ẹgẹ́ mo rò pọ́rọ̀ mi yé wa sà. Òfin sọ pé wọ́n gbọ́dọ̀ gbà. Tí mo sọ omnibus clause nígbà kan pé àti mi lóòrèkóòrè alẹ́ tọ́ láti tún máa ṣe àyẹ̀wò nǹkan tá a jọ agree sí nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Omi ni ó wà ń bẹ̀. Tí n bá wá kọ̀ tí mi ò gbà, ẹ gbé mi lọ court pé mi kò gbà, ó dẹ̀ yẹ kó gbà, ó gbọ́dọ̀ gbà.
Ó yẹ kó fààyè lẹ̀ ṣàgbéyẹ̀wò.
Ó yẹ kó fààyè lẹ̀ Ká ṣàgbéyẹ̀wò ẹ̀. Ìyẹn ni àwọn ASUU ń ṣe láti jọ ìsà ṣẹ̀gbọ́n renegotiate ni condition service wọn renegotiate, tó dẹ̀ pé nǹkan tó ń gbé wá sọ́wọ́ ìjọba ó ka ìjọba láyà. Though àwọn náà lọ strike lórí ẹ̀ o, but wọn ò yẹ kó lọ strike because níta jọ agree sí tó bá yẹ pé yẹn la ṣe ń ṣe. So in essence sir, what I'm trying to say ni pé àwọn òṣìṣẹ́ lè béèrè pé ká tún ètò tá a fi gbà ṣe ṣe, bóyá ẹ pé ẹ lè torí yẹn kẹ́ lọ fún strike, kò wà enough.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé tó èyí tí ó pọ̀ jù ń bẹ̀, òun náà ni a gbọ́dọ̀ fi ṣọgbọ́n o. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí a mọ̀ ọ́ sínú, ká mọ̀ ọ́ síkùn, ká sì fi sọ́wọ́ àlàáfíà wa, ká lè ṣe àmúlò rẹ̀, ká má bàa fi jẹun. Àwọn n tó ní ṣe pẹ̀lú ẹ̀tọ́ ìjọba àti agbanisíṣẹ́ pẹ̀lú àwọn òṣìṣẹ́ lórí ìlànà ìyanṣẹ́lódì àti ohun tí òfin sọ, ó ní àlejò wa, ó ní wọ́n ti bá wa tanná wò látìgbà tí a ti bẹ̀rẹ̀ abala tí a fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, àlejò wa.
Yes, sir.
Ẹ ṣeun.
Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn ará ilé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Sàràfà Ọmọyẹlé Òkèwọ̀yí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, Olúwa ṣeun àṣà.
Bímbọ́.
Ẹni ìsìn tó ti wá kọ́ nípa ẹ̀tọ́ àti ìlànà òfin lábẹ́ ìgbanisíṣẹ́ àti ẹni tó bá ní ṣe pẹ̀lú aáwọ̀ lábàá káàárọ̀ òjíire, àwọn ẹ̀tọ́ rẹ tó bá fẹ́ bi mí, ó fi àyè lẹ̀ lọ́pọ̀lọpọ̀.
Dáadáa.
Kì í ṣe eléyìí tó kàn dé tó rùn ojú pọ̀ tí ó mọ̀ ṣe bí ẹni wípé àfèmí àfèmí, ó farabalẹ̀ ni. Àbọ̀rọ̀ mi ò yé ọ báyìí?
Ó dáa, bàbá lẹ́tọ̀ọ́.
Àmọ́ kó tó dìgbà tí ó wàá béèrè àwọn ẹ̀tọ́ tó fẹ́ bi mí, kọ́kọ́ bá mi dágbére fáwọn ará ilé náà.
Ó dáa, bàbá lẹ́tọ̀ọ́.
Ó ṣeun.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire pátápátá náà ni mo tún dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣeun ṣeun o, tẹ́ ti farabalẹ̀ ń tẹ́ ti fi àpèrè tẹ̀dí bá wa jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire fún ti òní. Èmi nígbàgbọ́ wípé ẹ ti kọ́gbọ́n látara ohun tí àlejò wa bá wa sọ. Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan wọ̀nyí náà ni ó kàn wá. Ẹ má jẹ́ ká máa sọ wípé èwo ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ ẹnìkan ṣiṣẹ́, ẹnìkan gba ẹnìkan ṣiṣẹ́, gbogbo ẹ̀ náà ló kàn wá gẹ́gẹ́ bí ará ìlú. Ẹ̀yin tiwa, a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni, ojú tẹ́ fi wò wá ò ní fọ́, etí tẹ́ fi gbọ́ wá ò ní di, ẹnu tiwa ò sì bí kó bá aláṣẹ lọ́wọ́ Olódùmarè. Orúkọ mi ò yí padà, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Òrèkèlẹ́wáyé Olúwaṣeun ọmọ Azan, tí gbogbo yín mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi. Léyìí tí ó máa fi di ìwòye ọ̀la, ẹ̀yin ará ilé, láyọ̀ la ó pàdé o. Ẹ ṣeun.
Ẹ ṣeun ṣeun tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní àti ojú rere tó fún wa. Ẹ̀yin láwọn máa bá àwa náà ní ó máa wá. Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ StarTimes àtẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí àtẹ ti Free to Air decoders. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ̀ ń wò wá lórí ẹ̀rọ ayélujára àti lórí ẹ̀rọ ìléwọ́ yín nígbà tí ẹ bá ti ń wò wá lórí àtẹ Naija TV platform àti Limex World TV platform. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń wò wá lórí àtẹ YouTube iléeṣẹ́ wa. Bẹ́ẹ̀ ni, ẹ lọ sórí àtẹ YouTube, kẹ́ tẹ iléeṣẹ́ wa síbẹ̀, Kaftan TV. Ẹ má gbàgbé o, mẹ́ta lọ́kan ní iléeṣẹ́ wa. Tẹ bá ti tẹ Kaftan TV.
Yóò gbé àwọn iléeṣẹ́ mẹ́tẹ̀ẹ̀ta jáde, ti èdè Gẹ̀ẹ́sì, ti èdè Haúsá àti ti èdè Yorùbá. Ẹ mú èyí tó wù yín ńbẹ̀. Bẹ́ẹ̀ ni, àwa ní aṣọ tó ṣòsì mọ́ bàbí kan jẹ́. Tó ǹjẹ́ títí di àkókò tí a tó máa pàdé lórí ètò Káàárọ̀ Oòjíire, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé gbogbo wa ni o, kò sì ní ká kúrò. Ẹ ṣeun, ó dìgbà kan náà.
Dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí wọ́n
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire.